Ìyàwó tó yà là ń sọ pé kò ní dáa fẹ́ni tó lani o. Tí àbá de ojú méjèèjì ńṣe láàmú ṣàdúrà fóńtọ̀hún ní méje mẹ́jọ. Àwọn ọmọ ogun orílẹ̀-èdè wa Nàìjíríà tí wọn kò dín ní 6 níye àti àwọn ará ìlú àwọn méjì ni wọ́n darapọ̀ tí wọ́n lu òṣìṣẹ́ LASTMA kan eléyìí tí ó ń darí ìgbòkègbodò ọkọ̀ ní ìpínlẹ̀ Èkó tí wọ́n lù bí ẹni lùbàrà ní ọjọ́ Ajé. Lórí fídíò kan eléyìí tó wà lórí ayélujára tó jẹ́ 30 ìṣẹ́jú lé ẹyọ kan ni a ti rí àwọn sójà ọ̀hún níbi tí wọ́n ti bẹ̀rẹ̀ sí lu LASTMA ọ̀hún. Gbogbo àwọn sójà náà ni wọ́n fi aṣọ bo ojú káwọn èèyàn má bàa dá wọn mọ̀. Bákan náà ẹ̀wẹ̀ ni arákùnrin tó jẹ́ LASTMA yìí ló ń pariwo fún ìrànlọ́wọ́ pé kí wọ́n dákun, kí wọ́n dábọ̀, kí àwọn sójà yìí kí wọ́n dáríjì òun, kí wọ́n fi òun sílẹ̀, kí wọ́n má lu òun mọ́. Lẹ́yìn eléyìí ni ọ̀pọ̀lọpọ̀ àwọn sójà náà bẹ̀rẹ̀ sí fi bàtà wọn tẹ̀ lórí mọ́lẹ̀ tí wọ́n sì ń gbá bí ẹ̀ ń gbá bọ́ọ̀lù. Lẹ́yìn gbogbo eléyìí ni àwọn sójà ọ̀hún yaṣọ mọ́ LASTMA ọ̀hún lára tí wọ́n sì kúrò ní agbègbè tí ìṣẹ̀lẹ̀ náà ti wáyé ní ẹyẹ òṣọ́ka pẹ̀lú àwọn aráàlú méjì tí ó darapọ̀ mọ́ wọn láti lu LASTMA ọ̀hún. Bákan náà ẹ̀wẹ̀, nínú fídíò míì eléyìí tóun náà jáde tó jẹ́ ìṣẹ́jú àáyá 16, 16 seconds, lòun náà ti ṣe àfihàn fídíò kan níbi tí LASTMA kan ti wọ́ òṣìṣẹ́ ológun kan bọ́lẹ̀ nínú mọ́tò tó sì bẹ̀rẹ̀ sí ní lù nígi ní ara bí ẹni lu bàrà. Ṣùgbọ́n àwọn èèyàn ò lè sọ bóyá torí fídíò LASTMA tó wọ́ sójà bọ́lẹ̀ tó sì ń lù nígi ni àwọn sójà mẹ́fà ọ̀hún náà ṣe wá ṣe àkọlù sí LASTMA míì níbi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti wáyé. Ẹni tó jẹ́ agbẹnusọ fún àwọn ológun ní orílẹ̀-èdè wa Nàìjíríà, Brigadier General Onyema Nwachukwu, ó jẹ́ kó di mímọ̀ pé àwọn ó ṣe ìdánilẹ́kọ̀ọ́ fún àwọn ọmọ ogun orílẹ̀-èdè yìí láti máa bọ̀wọ̀ fún òfin ìrìnnà níbikíbi tí wọ́n bá dé ní orílẹ̀-èdè yìí. Ọpẹ́yẹmí Òyìnwọlá ló ti ń jábọ̀ ìròyìn láti ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard.